Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fún kí náà ń pè ná fẹ́nìkan wípé even gan yẹmọ wípé even gan títí ẹ̀bọ̀ gan lẹ́nu ń bẹ̀ ju Rosula lọ. Ó kàn jẹ́ pé Rosula yẹn, mi ì mọ̀ bóyá owó yẹn ló ń tì ń tìkùtì ni, torí èmi imagine pé téèyàn bá sọrú statement yẹn fún mi, máa ra afọgbọ́n yẹ ń tọ̀hún lẹ́ni. Ẹni tó ti waste owó lé, tó ti waste ṣọ́ọ̀bù lé lórí, tó ti waste everything lé lórí, ó wá rí ẹnìkan wá sọ pé yẹn better ẹ̀. Ah, èmi á lọ o. Tó bá jẹ́ èmi o, èmi á lọ o. Àmọ́ bóyá Rosula náà ṣe mọ̀ pé ó dàbí pé wọ́n lóun náà enjoy fracas yìí. Ó dẹ̀ dàbí pé ó rí pé Dorcas yìí fẹ́ ta lẹ́nu díẹ̀, ó fẹ́ gbóná díẹ̀. So bóyá torí ẹ̀ ló ṣe wò pé jẹ́ kí n ṣe máa kówó fún ná. Bóyá nítorí ẹ̀ ló ṣe rò pé jẹ́ kí n ṣe máa kówó fún ná, kí n ṣe máa waste owó lé lórí, because tí wọn bá lè sọ pé tó lè condemn ẹ nítorí pé ẹlòmíì dé, ah, ǹjọ́ tó bá nídìí service tèmi náà máa wọ́ o. Àmọ́ kàkà kí Rosula wọ́, ah, Rosula tún daṣu ni o, ó tún bo gidi gan ni o. You understand? So time yẹn ní ìgbéraga yẹn wọ̀ ọ́ ńgbà tó rówó títí, tó jẹ́ pé àgbàlagbà ò jọ́ lójú, ọmọdé ò jẹ́ nǹkan kan, arúgbó gan tiẹ̀ kò tiẹ̀ rán á sọ̀rọ̀ sẹ́nibọ̀dì anyhow. Ẹ mọ̀ pé ọmọ ojú ọ̀rọ̀ lárí ńkọ́ tó wá pé ọlá níyọnu, ọmọ tó jẹ́ pé ilé social náà ti kọ́, náà ti tọ́ dàgbà, ṣe understand? Ọmọ tó jẹ́ pé bóyá agídí gan náà fi rí gàrí mu lọ́dọ̀ wọn, tí kì bá ṣe pé àdé Amẹ́ríkà, àdé UK tí gbogbo wọn wá ń pariwo yìí, ṣe understand? So ó ti bà Rosula jẹ́ rẹpẹtẹ nítorí owó lágbájá tó rí, ìyẹn owó títí. Ìgbọ́n dẹ̀ ti gbé títí, ó ti bìlí pé ilé owó yìí tó dọ́dọ̀ mi yìí, àlọ́ rámirámi ni o. So Àlùfùlání ibi tí yẹn gọ̀dé kò mọ̀ pé case tó wà lọ́rùn Gàǹbàrí tá à ń wí yìí, ah, kì í ṣe case ẹyọ kan. Even gan murder case yẹn gan pàápàá dó murder case o, case kìíní gi ẹ, very very terrible case ni o, but case tó tún wà lọ́rùn ẹ̀ nípele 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 nípele, ibi tó tẹ̀ wá worst dé, ṣe mọ̀ pé àwọn Lizzy Anjorin wọ́n ní case pẹ̀lú ẹ̀, wọ́n ti dọ́dọ̀ tàwọn yẹn o. Èmi ni mọ̀mí ọba ńlá tó lọ bá ní ṣọ́ọ̀ṣì àmì tó lọ bá ní ṣọ́ọ̀bù, wọ́n sì ní case pẹ̀lú ẹ̀, wọ́n tẹ̀ tí sọ déédéé ti yẹn o. Àwọn bíi criminal case, extortion, cyberbullying, àwọn ẹ̀ ló sì wà lọ́rùn ẹ̀. Ṣe rí show kan tí Godfather ṣe, bóyá tọ́lọ́run bá fún mi láyè, ó yẹ ká analyse show yẹn. Ìyẹn tó ṣe ní ṣèjẹta kọ́ ló ṣe, ó yẹ kí á lè analyse show yẹn, ká wá lè kó náà lè understand ohun tí Dorcas fi wà níbi tó wà yìí, because mo rí tó sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn kan èyí tó bá ti ń ṣèkà, tó bá yá wọn á jèrè ìka wọn. Ká lè fi sọ fún pé gbogbo ìkà tí Dorcas ṣe, èrè ẹ̀ ló wá ń jẹ yìí. Tó mo rí pé ó ń ṣe show yẹn, ó ń ṣe taratara bẹ́ẹ̀. Bó ṣe ń ṣe, ó ti wá gbàgbé pé gbogbo tóun ṣe yìí, Dorcas gangan ni ló ń refer sí bẹ́ẹ̀, tòun rè pé òun refer sẹ́lòmíì. So mo máa ní láti analyse show ẹ̀ yẹn, kó má bínú tá a bá ti ń play ohun ẹ̀, tá a dẹ̀ ń fi ṣàlàyé fún àwọn kan tí kinní kan bá ṣe kinní kan, ó bá dọjọ́ alẹ́ yín, a lè sọ fún pé ńgbà kan tí Dorcas rán lágbájá lọ sẹ́wọ̀n, tí Dorcas rán lágbájá lọ sẹ́wọ̀n, òun náà ṣẹ̀ṣẹ̀ wá ń jìyà ti tiẹ̀ ń sìn. So a máa analyse, a lè yóò náà wípé ẹ kì í ṣe pé ohun tó ṣe Dorcas yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe, gbogbo ìwà ìkà tóun náà ti wù sẹ́yìn, ká balẹ̀ onílé jẹ́, ká bà márèjì onímárèjì jẹ́, ká rọ́kọ àtìyàwó ká dàárín wọn rú, ká rí bàbá àtìyá ká dàárín wọn rú, ká ṣépè fún bàbá kọ́mọ lè bínú, àbí ká ṣépè fún bàbá kí bàbá fẹ́ lè kọ́ ọmọ. Gbogbo ìyà yẹn lòun náà wá ń jẹ́ ń sìn. So à lè jẹ́ kó understand, because bí mo ṣe rí yẹn, ó dàbí pé ó kàn believe pé Wọ́n hate Dorcas ni. Kò mọ̀ pé kán tó lè sọ̀yàn ní èṣù, kán tó lè dúró kán sọ pé eléyìí ó èṣù ni o. Èṣù ni o. A ní ohun tó dé, a ní ohun tó ti rí, a ní nǹkan tó ti ṣẹlẹ̀ kán tó lè sọ pé èṣù lẹni tẹ́ ń wò yìí o nílùú London tá a wà yìí o. Eléyìí lè èṣù tá a ní ń bẹ̀ o, tó dẹ̀ gba oyè, tó gba degree lórí ẹ̀. Kẹ́nìkan wá jáde kó wá máa pè é ní mẹ̀sáyà. Ẹ ti rí pé ó yẹ ká tún béèrè lọ́wọ́ ara wa náà yìí pé kí ló ń ṣẹlẹ̀, pé kí ló ń ṣẹlẹ̀? Kò sí mẹ̀sáyà kankan bí kankan. Ìwé Dorcas èṣù ni. Ìwà ìkà tó ti wù wù sẹ́yìn, òun ló wá ń kà á sìn gẹ́gẹ́ bí show tí Godfather ṣe. Ó ní téèyàn bá wùwà ìkà títí títí tó bá yá ìkà kà á, òun náà la wá ṣe ń sọ wípé ìwà ìkà tí Dorcas ti wù títí títí títí, òun náà ló wá ń kà lọ́jọ́ tòní. Tán bá béèrè lọ́wọ́ ọ̀dọ̀ ìyá wọn lókè lọ́rùn pé ta ló bà YouTube ẹ̀ jẹ́, monetization ẹ̀ jẹ́, á ní Dorcas ni. Kò lè pe èèyàn méjì, àfi tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá change ẹ̀ lénìí o, àfi tó bá máa wá change ẹ̀ lénìí o. Kò lè pe èèyàn méjì pé lágbájá báyìí ló bà YouTube mi jẹ́ ju Dorcas lọ. Kásáré lọ flag iṣẹ́ oníṣò, ó dùn mọ́ lọ́wọ́ gbà yẹn, especially ìgbà tó lóun ní right manager orí burúkú kan. Ah, right manager yẹn gùn gidi o. Ìgbé àwa sapá ganga, gbogbo àwọn ìka tó ti bàjẹ́, tó ti ṣe ń gbà yẹn ẹ, bóyá tí Godfather bá ń gbọ́, àwọn èrè ẹ̀ ló wá ń jẹ́ ń sìn. Àwọn ìwà ìka tó ti ṣe sẹ́yìn, òun lòun náà wá ń jẹ́ ń sìn. Hello. Excuse me. Oh, are you headquarters support?
No.
Oh, okay. Àwọn èrè kàyẹn ló wá ń jẹ́ ń sìn. No, you can stand. I thought. Yeah, you can stand there. Àwọn èrè kàyẹn lòun náà wá ń jẹ́ ń sìn. So tí Godfather wọn bá ń gbọ́ lókè lọ́hùn ẹ̀, kó mọ̀ pé ìkà pa oníkà, ire abẹ́ni rere lọ. Ẹni bá wùwà ìkà, ọmọ ẹ̀ á jẹ́. Aisha Sulama Yamarama ee DJP ti wà nìkan di mama aláṣọ àdúrà. Ẹ má bínú, àlè ṣe call lẹ́nu. Ẹ rí pé àwa ṣe training ní sẹ́rí gbogbo wọn nìyẹn. Ẹ understand, àwa ṣe training ni. Ẹni bá wùwà ìkà, ọmọ ẹ̀ á jẹ, òun náà jẹ́ ń bẹ̀. Ẹ ṣe rí pé ìyá Dorcas gan ó ń bá ọmọ ẹ̀ purọ́. Ọmọ mi ti wà ní UK, UK lọmọ mi wà sí wàrà dẹ̀rẹ́kẹ̀, ọmọ ń sá kiri. Go stop now. Wàrà kẹ̀dẹ̀rẹ́kẹ̀, ọmọ ń sá kiri, ọmọ wà nígbẹ̀rígbẹ̀ tó ń sá kiri. I couldn't see find the remaining guys. The remaining guys. All the last couples couple. I don't know, man. What is wrong with this junior marriage for real?
Yeah, my hair so dirty, ain't no excuse for them.
04:30. This is 04:50. Ah, ó lágbára o. Ó lágbára o. So gbogbo ìwà ìkà tí Dorcas ti wù tó dùn mọ́. Where are the remaining Marines? It is you, right?
Yes, sir. Okay. Thank you.
Àwọn ẹ̀ka tí Ó ti wù sẹ́yìn tó jẹ́ pé tó bá ṣe ń gbà yẹn, á máa rẹ́rìn-ín, inú á máa dùn. Àwọn gàǹbàrí tó kó dání, àwọn yẹn náà máa pariwo, "Trash lady, ọmọ ọmọ olófo, trash lady." Ẹ bá bínú, trash lady, ọmọ olófo, trash lady. Mo rò pé gbogbo time yẹn, ó dàbí pé ẹ bàbá wọn lókè lọ́hùn ní Texas kò rí nígbà tó ń ṣe gbogbo ìkà yẹn. And I'm so thankful ní pé nígbà tó ń ṣe show yẹn, ẹnìkan béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tá bá ti analyse show yẹn náà, àpilẹ̀ ẹ̀ ìyẹn béèrè pé ṣó lè gbàdúrà kó ọmọ òun máa ṣe bí Dorcas ṣe ń ṣe. Ah, ẹ̀gbọ́n fàdárí jẹ́ tiẹ̀ lọ́wọ́ kan ni o. Ó ní tó fi àpà má wo ṣọ́ra ẹ o. Ó dàbí pé sister mi Monica Mọ́ ló béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Godfather, n tí Dorcas ń ṣe yìí, ṣé o lè gbàdúrà kí ọmọ obìnrin máa ṣe?" Tó fi àpà má bá mi sọ̀sọ́kùsọ, jọ̀wọ́, kí ló mean? Ọmọ mi báwo? Ẹ ti rí i pé wọ́n ń fọgbọ́n ti ọmọ yẹn pé máa jó lọ àwọn èèyàn. Ó ní tún fi àpà kọ́mọ mi ṣe kí ni, kí ló mean? Ọmọ mi ò lè ever bí Dorcas láyéláyé. Àbí àà má fi mi ṣe, má fọmọ mi wé Dorcas náà. Ẹ ti rí i pé ẹ wọ́n kàn ń ti ọmọ yẹn gbọ̀ngbọ̀n ni, tóun náà wá ń tira ẹ̀ títí tó fi tira ẹ̀ pa. Jarvis! Alright. Why you guys coming late? You guys supposed to be here 04:30.
We were tracking at it was the same time that it was yesterday. So
Yeah, yesterday was a 04:30.
Oh.
Yeah, you guys came late yesterday too. Where's your other guys?
Oh, they're on their way.
Is that you, right?
Yes, it is.
Okay.
Thank you.
You're welcome.
For Serrano.
Serrano.
Thank
You. So, Godfather rí jẹ́ tiẹ̀ lọ́wọ́ kan ní o. Ẹ ọmọ mi kẹ̀, má fọ ọmọ mi wé Dorcas láyé láyé. Ibẹ̀ la ti máa mọ̀ pé bí Dorcas gan bá jáde, bóyá ṣeé ṣe kó tó rú ara ẹ̀ rò. Kò sẹ́ni tó gbàdúrà kóun bí ọmọ tó máa dàbí Dorcas láyé. Even gan Dorcas gan lè gbàdúrà kóun bí ọmọ tó máa jọ òun. Nítorí ìkà tó wù ń ṣe, ìwà ìkà tó wà lọ́wọ́ ẹ̀, ìwà pé bó o bá ọpá bó o bá o bù lẹ́sẹ̀ tó wà lọ́wọ́ Dorcas, àwọn èrè ẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́ ń sìn. Ìyá àbèjì, thank God I think justice. What's your name?
Bruce.
This one. Yep.
What's your name? Perez, right?
Yes, that's right.
Perez. What's your name?
Supu.
Soup. Is this you? Check. Yeah. Ìwà ẹ̀ṣẹ̀ tí Dorcas ti wù sẹ́yìn olóyèsè Jensen. Good morning. Ìwà burúkú, iṣẹ́ burúkú tó ní lọ́wọ́ òun ni Dorcas ṣẹ̀ṣẹ̀ ń jẹ́nsìn. Nígbà tí a bá ń support èèyàn, tá a support ẹ̀, tá a wá ń béèrè lọ́wọ́ ara wa pé ṣé o lè gbàdúrà kí family ẹ rí báyìí, kó wá ní rárá. Ó ti dàbí pé ẹ mọ̀ pé ńgbà kan tí mo ṣì wà lọ́dọ̀ olójú dúdú, ìyẹn ìyá wọn lókè lọ́hùn, tó bá ní ṣé mo lè gbàdúrà kí n ní yàrá ìbá ní yes. Ah, nígbà tí mo ṣe ń support ẹ̀. Àmọ́ nígbà tí mo ti rí pé eléyìí ò ṣe ẹni tí mo lè mo yá ṣe kí ni mo tú dànù. Bí àbá béèrè lọ́wọ́ mi ń sìn pé ṣé mo lè gbàdúrà kí ní sister bíi Lizzy Anjorin, ah, of course yes. Kí ló ń pè Àbíkẹ́ Jagaban? Of course yes. Straight from the heart, yes. Good morning.
See my card. Wilkinson.
Wilkinson. Where's that's you, right?
No, this is not me.
Oh, that's more. Oh, yes, Masiso.
I'm not sure if that's
Okay. Lizzy Anjorin máa ní yes. N bá ní sister ró yẹn, ah, kí ló dé? Ẹ fẹ́ ní sister bírú Àbíkẹ́ Jagaban? Of course, yes. Ṣó fẹ́ ní sister bírú Straight from the Heart? Yes. Ṣó fẹ́ ní brother bíi Lẹ́gbàá? Of course, yes. Àmọ́ kí wọ́n ní mò èmi àti lágbájá kan ṣe, àwọn béèrè lọ́wọ́ ẹ pé ṣó fẹ́ ní ẹ fẹ́ ní irú èèyàn bẹ́yẹn nínú family ẹ̀kọ́ wa nínú ó mì pé ntẹ́niyẹn gan ṣe, ìwọ gan ò like ẹ̀, but àti wá sọ fún ó wá di wàhálà. Ohun tẹ́mi ò dẹ̀ lè ṣe nìyẹn. Tí mo sọ ohun tẹ́mi ò lè ṣe nìyẹn. Ah, ẹni bá wo show mi gbà yẹn, ah, kò sí ohun tí mi kì í fi ń support ìyá wọn lókè lọ́hùn. Ẹ bá ní ṣe o ní gbàdúrà kò ní rú ìyá bẹ́ẹ̀? Of course, máa sọ ni yes. Àmọ́ sìn ẹ bá béèrè lọ́wọ́ mi wà ní ẹ̀sùn síwájú, ẹ̀sùn síwájú, ẹgbẹ́gbá síwájú. Èmi ò gbàdúrà ẹ̀ mọ́. Kí ló wà? Á sí mọ́, a ò sí mọ́. So kò lè expect pé kí n wá sọ pé ẹ mo gbàdúrà irú nǹkan bẹ́yẹn. Ẹ̀yẹn tó dẹ̀ tó wá ṣe, ìyá tèmi ò lè ṣépè fọ́mọ mi. Ìyẹn kan kò sí bó ṣe lè rí. Kìíní mi àtẹ́ ń ṣe kó lọ gbọ́ fake information lọ́dọ̀ ẹnìkan, kó dẹ̀ wá fi wá máa fi ṣépè. Irúgbà tí Lizzy bú mi yẹn, èmi náà fún jẹ dáadáa time yẹn, a fẹ́ send ẹ̀ sí coma. You understand? But eléyìí tó ṣépè fún wa, a wà lọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè láti wí pé eléyìí can be my mother o, this can be my mother o. Ẹ wo bá ṣe parí ìjà pẹ̀lú Lizzy sí n tó kàn máa ń yà mí lẹ́nu ni pé àwọn tí mo dúró tì ń gbà kan tí mò ń ṣépè fún àwọn tí bí tá à ń bá wọn ti bí jà, wọn ò fijọ́ kan call obiṣẹ́ mi rí, wọn ò fijọ́ kan béèrè pé mo ló ti ń ṣiṣẹ́. Wọ́n lè máa rí update kan máa sọ pé àwọn máa mú un bọ́ tí wọn ò débi iṣẹ́ mi rí. Ẹ wá wá àwọn tá a fi tẹ́fìtì torí ẹ̀ kú lọ́jọ́ kìíní àná, àtẹ̀tí bá wọn, àtẹ̀tí bù wọn rárá, straight to my office. Ẹ wo Tóyìn Dógàngán, kí ni òfin Àbíkẹ́ wé tán? Kí ni òfin Lizzy wé tán? Ǹjẹ́ gbọ́ kọ́kọ́ lẹ kú bíṣẹ́ rí? Ǹjẹ́ gbọ́kọ́ ní pé ọlọ́pàá kan yá lọ gbé? Kò tí ì bá àwọn olórí burúkú yìí jà ọ̀sẹ̀ kan, ibi iṣẹ́ ẹ̀nà kọ́kọ́ gbà lọ. Ibẹ̀lẹ̀ ti máa mọ àwọn tó mú fracas bí èṣù, àwọn tó jẹ́ pé èṣù nínú fracas yìí. Ibẹ̀lẹ̀ ti máa mọ àwọn tó jẹ́ pé kò sí bó ṣe lè rí wọ́n gbà fọlọ́hun, wọ́n take it easy, wọn ò gbàdúrà kí tẹnìkan kan bàjẹ́. Òróró àwọn Lizzy Anjorin, Àbíkẹ́ Jagaban, bẹ́ẹ̀ mi ṣe rí o, ewé ayé ayé nation warriors, èmi ò rí pé wọ́n fi bẹ́ẹ̀ ní evil mind yìí pé ẹ jẹ́ ká lọ bàtà ẹnìkan jẹ́. A lè búra wa lóòótọ́, ká ta síra wa, bọ̀kọ́ wá jẹ́ pé ibi tó ti ń jẹun náà máa ní pé kán lọ bàjẹ́. Mi ò fi bẹ́ẹ̀ gbọ́, mi ò fi bẹ́ẹ̀ tiẹ̀ rí pàápàá. Ẹnìkan ṣoṣo tá a kọ́kọ́ mọ̀ pé ó ń ba ibiṣẹ́ jẹ́, òun náà ni Dorcas. Kéèké ò lè forgive ẹ̀ tí tó máa fi kú, àfi tó bá wí pé òun tẹ̀ ti oníṣẹ̀ṣe tó jẹ́ pé bóyá wá wí pé ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Òun ló kọ́kọ́ pe ibi iṣẹ́ ẹni ẹlẹ́ni tó kọ́kọ́ babẹ̀ jẹ́. Mi ò rí pé Godfather rántí yẹn mọ́ o. Mi ò rí pé God ṣé tí Godfather ṣe, mi ò rí pé ó rántí. Òun ló kọ́kọ́ rányàn lẹ́wọ̀n nu fracas yìí. Godfather ti gbàgbé yẹn náà anyway. And ẹ ṣe rí pé mo máa ń tà láti máa correct ẹ̀. Ọmọ tó ń tẹ̀lé yìí, ó kàn máa fọṣẹ yí ẹ lára ni. Ká ní pé Kwame gan ló ṣe ń tẹ̀lé gan ni, Kwame gan sì fẹ́ better. Kwame lè pariwo kó ṣiṣẹ́ pé kó bú anybody o, bẹ́ẹ̀ kò ní ní níbo níbi iṣẹ́ ẹ̀ wà. Mi ò fi bẹ́ẹ̀ gbọ́ náà, òun náà dẹ̀ ti lè ṣe é rí òbọ̀ mi mọ̀. But eléyìí tá ń pè ní Dorcas, ah, tá a bá ń kà á ka ilẹ̀ àkún ni o. Níṣẹ́ ibi tó ti ṣe ni mò ń sọ o. Tá a bá ní ká máa kà á, máa ka ilẹ̀ máa kún níṣẹ́ ibi tí Dorcas ti ṣe o. Ṣé kó mórí ọkọ kó fẹ́ fi gbá tìyàwó? Ṣé kó mórí ìyàwó kó fẹ́ fi gbá tọkọ? Ṣé kó kó sí wọn láàrin kó dẹ̀ dárí wọn rú? Bíyàwó Jòbótúlà bó ṣe gọ̀ tó yẹn gan kò lè ṣàdúrà fún. Lóòótọ́ promise ẹ̀ ní 1 million, kò bí 1 million kan tí ò rántí fún mọ́ o. Tíyẹn náà wá sọ̀rọ̀ ẹ̀ di bèbí Kingsway tó ń sun tó ń pe ìyálé mi, ìyálé mi. So owó yẹn gun Dorcas ní time yẹn tó rí pé kẹ́ tó ṣe kíní kan báyìí, owó ló máa fẹ́ fi lọ yín. Ẹ wò gbà tí Tóyìn Dógọ̀gọ̀ náà fẹ́ bínú. We are giving her 1 million kíní kan kíní kan, owó owó olówó. Ìyẹn ti wá padà ń sìn. Lẹ ṣe rí pé tí ó bá ṣọ́ra, ó máa di Mario sí Àbújá ni. Àlùfùlání nǹkan fẹ́ gbọ́ ní dídìrín Àlùfùlání ń sọ. Nǹkan fẹ́ gbọ́. Make sure you guys shoot well, okay? This course, just be yeah.
Make sure you shoot well.
Yeah, and be careful. I mean, they were dropping people like real fast now. Yeah, any little thing drop.
How many?
Like last week, I think they dropped almost 10 Marines.
Oh, wow.
Yeah.
Because of what? Safety?
Yeah, safety. And because some of them they probably shoot suppress because of your suppress, so just be careful, okay? So hopefully we got experts. Yeah, that would be nice. I don't want to come here tomorrow. Okay. I'm still waiting for one guy, Makuso.
Yeah, he forgot his bipod in his car. I think he's going back to get it.
Oh, okay.
Yeah, so he's already here though.
Oh, okay.
Yeah, he just forgot his bipod.
Okay. If he comes, ask him to come and see me so that I can get his weapon. So ní tá à ń sọ ni pé wọ́n lè ti gbàgbé gbogbo ìwà ìkà tọmọ yẹn wù sẹ́yìn. Ṣe mọ̀ pé ẹni tó bá ṣu ló ń gbàgbé, àwọn tó kò gbàgbé. Irú kéèké tán lé kúrò níbi iṣẹ́ ń sìn, irú pé ó máa gbàgbé pé Dọ̀kásì ló fà tán fi léhùn kúrò níbi iṣẹ́. Irú Fọláṣadé Eloquenza tó lé Bọ́bí Ray dànù, mi rò pé yẹn máa wò ó máa gbàgbé tó tún dọ́dọ̀ tó tún tepo sí àníṣe ò ní rọ́kọ fẹ́. Ìyẹn ló máa forgive ẹ? Ó lè forgive ẹ, àní kò lè forgive ẹ, bẹ̀ ṣó máa gbàgbé? Irú Ṣọlá Ọlálẹ́yẹ tó lé Alimati, ìyẹn Tóyìn, tó jẹ́ pé òun ló dàrin wọn rú, Àlímọ̀ á gbàgbé? Àmì mo ní Ṣọlá Ọlálẹ́yẹ, Ṣẹ́gun kìtẹ̀ lórúkọ ìtòtẹ̀ lọ ra jàlámíà yìí ná. Ẹ̀ ṣe Ṣẹ́gun náà ni, Ṣẹ́gun ni ìtọ́jọ́ lọ sí Liverpool. Ṣé yẹn nìyàwó ẹ̀ máa gbàgbé? Alimọtí yẹn ló máa gbàgbé pé olórí burúkú ló jẹ́ kí àárín àwọn dàrú? Bóyá wọ́n ti wá sẹ́tù padà ń sin àwọn ọmọ. Ṣé Ṣọlá Ọlálẹ́yẹ ní l'Amẹ́ríkà ń bí ó jẹ́ pé tí kì bá ń ṣe pé bóyá ọlọ́ọ̀lọ́run ìyàwó gọ̀ tí ní filẹ̀, ìyàwó yẹn ló máa gbàgbé pé ó fẹ́ rán òun lọ sí, ó fẹ́ rán òun máàdì tán díẹ̀ lókù? Ìyàwó lè gbàgbé. Àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Even gan ìyá wọn lókè lọ́hùn, ṣó máa gbàgbé pé ọmọ yìí ló bà YouTube òun jẹ́, tó gbé gbogbo owó, tó kó gbogbo owó bẹ̀ tó kó lọ? Kó lè gbàgbé, á sì máa rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá tẹ̀ lóhùn ti forgive ẹ̀, àbí wọ́n forgive ara wọn pẹ̀lú pé ẹ ó ti gbé, ó ti kúkú ti gbé péjì fún mi, èmi náà dẹ̀ ti fún ní 1,000. Ah, àwọn people yẹn, wọ́n mọ bọ́n ṣe mú, wọ́n mọ bọ́n ṣe múra wọn. Ìyẹn gbé péjì lẹ̀, ṣé péjì ló gbélé? Ọ̀yá, ìwọ náà gba 1,000. Ó bá máa fi péjì bú mi lọ́la, èmi náà yà fi 1,000 bú ẹ lọ́túnla. Ah, ṣe rí, wọn kì í bára wọn fi inú kan lò, wọn fi bára wọn fi inú kan lò. Ohun tó dẹ̀ bá àwọn méjèèjì jẹ́ nìyẹn, tó bà gbogbo wọn, tó bà tíìmù wọn jẹ́ nìyẹn. Wọn ò ní inú kan tó fi ń bára wọn lò. Ìjà wà, ìjà ò sí, always guiding. Èwo ni always guiding? Kí ló fẹ́ guide fún? Ṣé wọ́n ti believe pé tó bá dọ̀lẹ́ máa jà ni? Ṣé wọ́n ti believe pé tó bá dé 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 tó bá dọ̀lẹ́ máa jà ni? Irú bí mo ṣe lọ kí mọ́mi ọba láti nísinsìnyí káwájà lọ́la, gbogbo nǹkan tí mo rí ní ṣọ́ọ̀bù wọn mi lè sọ síta láéláé.
Ipe kí wọ́n máa bú, because gbogbo tó wà bẹ́ẹ̀ perfect. Àmọ́ tíjà bá dé, ẹ wá bú gbogbo ẹ̀, twist ẹ̀.
15 minutes after you sent it, and then I try to text.
Àwọn ìkàyàn ló máa lọ síbi nǹkan tó máa wí pé, ah, jẹ́ kí n mú tí mo fẹ́ bá fi bàjà lọ́la.
And like I was like, we are using ShotSpotters.
Kí n bá wọn méjèèjì jà lọ́la. Mi ò lè sọ anything pa wọn wípé à nígbà tí mo dé ṣọ́ọ̀bù ẹ, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ọlọ́run má jẹ́, Ọlọ́run ò lè jẹ́. Èmi ò kí ń ṣe eré èèyàn bẹ́ẹ̀ yẹn pé ẹ mò ń bẹ́ẹ̀ ṣe léni o, ẹ mo ti wá mú nǹkan tí mo fẹ́ fi bẹ́ẹ̀ jà lọ́la lẹ̀. À, Ọlọ́run ò ṣe mí bẹ́ẹ̀ o, Ọlọ́run ò ṣe mí bẹ́ẹ̀. N tó bá wà nílẹ̀ lẹ́ máa ṣe rí pé most of the time ẹ ní kí wọ́n máa sọ pé lọ́jọ́ kan, nígbà kan, kinní kan ẹ n tó bá wà nílẹ̀ la máa fi jà. Kí ló ṣe ó bú mi? Ó kè jẹ́ kémi náà bú. Bẹ́ẹ̀ mi ṣe máa ń jà nìyẹn. Ọ̀rọ̀ pé mi àti ajọ́ rẹ̀ lé ní mo wá ronú pé ah, ó má lè máa bá mi jà lọ́la. Kí ni màá mú o? Ẹ jẹ́ kí n wò ná aṣọ olówó, ẹ jẹ́ kí n wò ná bàtà olówó. Tó bá ti bá mi jà lọ́la, màá wá sọ pé bàtà yìí tó wọ̀ yìí ó kò dáa, aṣọ tó wọ̀ yìí ó kò dáa. Èmi ò ṣe bẹ́ẹ̀. Lẹ́sẹ̀ rí pé ó dàbí pé Ọlọ́run gbà fún wa. Ìka èèyàn ló máa lóhùn bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ lẹ́nìí tó máa máa ronú ọ̀la pé ẹ ó yẹ ká lè jà lọ́la náà. Ìwọ ṣe ronú pé ẹ̀ ní jà mọ́ láéláé. Irú Lizzy yẹn, for example, mi ò tiẹ̀ rí nǹkan mọ̀ máa ṣe tí máa bàjà. Irú Àbíkẹ́, for example, mi ì rí nǹkan tó máa ṣe tí màá ní máa bàjà, torí mo ti rí pé inú wọn mọ́, wọn ń ṣe ẹni tó ń jà àjàkú, wọn ń ṣe ẹni tó jẹ́ pé bó bá ọpá, bó bá òbú lẹ́sẹ̀, tó bá tọ́ wọn, wọn ò ní wá báyìí. Ẹ̀yẹ̀ wo ṣó tó ṣe fún rádaràda ti Maryland yẹn sìn, ìyẹn Akílápá. Wọn ní tí wọ́n tẹ̀ ní dìdì rẹ̀ ṣe update lánàá àbíjẹta. Mo wí pé àwọ̀ ò ní time fún ẹ ní Akílápá, àwọ̀ ò ní time ẹ̀, àwọ̀ ò ní time ẹ̀. Even gan Lizzy gan ò ní time ẹ̀, ó kàn jẹ́ kó feel àwọn nǹkan kan ni. Ńgbò orí ṣó gidi, ó tún Akílápá ferege, ó ferege, ó yà wé pé ta ni kí n lọ bá o, ẹ pàgbé mi ká máa bọ̀ ń bí ìwọ òkúkú ní fi bẹ́ẹ̀ dá mi lóhùn dáadáa. Ẹ ò bá fèsì Lizzy kí ná mú etí ẹ. Akílápá Maryland, ò bá ti fèsì Lizzy kí iná kó mú etí ẹ. Ṣó ló mọ wòtòwòtò ní wàá jẹ wòtòwòtò, wàá gbogbo ọgọgọ tó ní wòtòwòtò. Ó sá lọ gbẹ̀yìn ni, ó sá lọ gbẹ̀yìn ni. Wàá jẹ wòtòwòtò, wàá jẹ wòtòwòtò, ẹ wá rí wòtòwòtò, ẹ wá tu. Ó wá rí wòtòwòtò wá sá. Akílápá, sorry o, ó surprise mi. Èmi ṣe bí pé bó ti ṣe jáde yẹn, ó yẹ kó jáde tán ni. Kò ní Lizzy, come here, kí ló mean? Èmi ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn, kó wá show skill ẹ, skill wo ajẹ́ wòtòwòtò tó bá ń pariwo yẹn, kó wá show ẹ̀. Wọ́n ló ń sọ bí gbowó ẹ̀ pé àwa kan máa fi ẹ́ pa ni. Àwa ò ní tìtorí ẹ ká ní à ń stage show, àwa ò ní tìtorí ẹ ká là ń stage show, káwa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìtàn sọ yìí gan pàápàá gan, a kàn fi ẹ́ pa náà ni, nítorí ó dàbí pé o ò fi bẹ́ẹ̀ lọ understand the game. Ibi tó dé lọ sásì yẹn dẹ̀rẹ́kẹ̀, Ọlọ́run má jẹ́ pé kó jẹ́ pé àwọn èlò sì máa ba gbogbo péjì ẹ jẹ́. Ṣé o ṣe ń ṣe garagara ni? Ó ń ṣe gànràngànràn ni? Ẹ́ ìwọ ló fẹ́ bẹ́lẹ̀ jà, ìwọ ló fẹ́ bá tọ̀hún jà, ìwọ ló fẹ́ bá ti bí jà. Ẹ lágbájá kan bómi, mi náà gbọ́dọ̀ sáré jáde. Ẹ ìwọ ló ṣáà wá gbogbo ọ̀nà láti ṣe ṣó. Ẹ bá dẹ̀ ní pé dẹ́ẹ̀dẹ́ mi làó ẹ, á dàbí pé bóyá wọ́n sọ pé, á dàbí pé bóyá wọ́n pọ́n ilé. Àwọn pé ó yẹ kó bẹ́ẹ̀ pé èmi náà fi bẹ́ẹ̀ gbàgbọ́, but àwọn èèyàn ti ní kí n má dá ẹ lóhùn, àti pé ó wúlò dáadáa náà lọ́mọ Akílápá, ó wúlò dáadáa. Ẹ́ ìka èèyàn ló máa ń ṣe bó ṣe ń ṣe yẹn. Ìka èèyàn ló jẹ́ pé tí lágbájá kan bá ti ń ṣe ṣó, ǹjẹ́ òní wọ́n rí kí èèyàn kan máa ṣe ṣó kí lọ́ọ́ máa comment orúkọ èèyàn bẹ́ẹ̀ pé kí lágbájá ilé ìbú. Nígbà tá a ṣe jọ wà náà bá ti ń ṣe ṣó báyìí, Lizzy Anjorin ló máa máa táì, Lizzy, Lizzy Anjorin, Lizzy, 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 Lizzy. Ẹ́ Bó bá call wọlé náà, Lizzy ló máa máa gbé sẹ́nu. Ibi nǹkan tá a bá tẹ̀ sọ̀rọ̀ ẹlòmíì. Bó dọ́dọ̀ ẹ sábọ́ọ̀dù náà sí ẹ pagbo yín mi ká ló máa máa type fún yẹ̀wò yá. Àfìgbà tí yẹn bá pẹ́ pagbo yín mi ká kó tó gbẹ́nu dákẹ́. Ibẹ̀ ló ti máa mọ̀ pé o kì í ṣe èèyàn gidi. Ibẹ̀ gan ló yẹ kí ọ̀gá ti mọ̀ pé o kì í ṣe èèyàn gidi. Ẹni bá gbọ́kànlé onítàn wàá já sọlọ́pọ́n. Akílápá ẹni tó bá gbé àwọ̀ ní sọmọ pé ẹ pagbo mi ká worldwide kò sí ìtókàn mi kọ. Manuzo, whoa, what's going on, man?
Oh, sorry, I was looking for you, so sorry.
Oh, yeah.
Thank you.
Yeah, you are the last person. So àwọn bíi 12 ni mo kó wá sí kíní eré wa tá a wá ṣe jàre. Gbogbo wọn ti dé. Look at the time. Ah, 5:12 àbájọ náà. Akílápá. So títí ẹ nìyẹn, bóun ẹ̀ kó máa bẹ́ bí ìgalà, àwọ̀ ò rí ẹ o. Bóun ẹ̀ kó di àlùfùlání kò ní òkété náà máa jáde ní nísinsìnyí, a ò rí tiẹ̀ rò. Kò yẹ àwa ti da tiẹ̀ sí ẹ lára. Wọ́n gbọ́ agbọ́ má bí wọn àdá yòókù àdá sí jọ́sí àdá sí ẹ lára. Kó máa kó títí ẹ lọ. Ó bá àwọn ẹ̀kọ́ lọ lẹ́yìn, ó bá àwọn ẹ̀kọ́ sì máa bẹ́ kiri làyú sàbí àwa ọ̀ràn ẹ̀ àdẹ̀ rí ẹ àdẹ̀ òrí pàfẹ́ rí ẹ gan pàápàá náà anyway. Kò yẹ. So à ń gbọ́ pé Àlùfùlání náà ti ń múra. Ẹ wá máa wò ó. Ah, àwọn èèyàn gan gbà mí gan, ẹni tẹ́ expect ló máa ṣe nǹkan tó máa disappoint èèyàn. Èèyàn lè wò pé bí Àlùfùlání àti bó ṣe ń pariwo my Lizzy kìíní kan Lizzy ìyá àdínì tó sáré fi wí joyè, ibi tówó bá ti wà náà, èmi mọ̀ pé Àlùfùlání àtowó 5 and 6 ni. Àlùfùlání àtowó 5 and 6 ni. Ibi tí owó bá dẹ̀ ti wà, ẹ̀rọ Àlùfùlání ń bẹ̀ dáadáa tá ṣe kínní tá máa purọ́ ẹ̀ bóyá kó rí bírú Esther Ajayi ìgbẹ́lẹ̀ máa rí tó máa pa kúbẹ́kúbẹ́kúbẹ́. Mọ́mí o, ẹ̀ àwa náà wà ń bímọ o, mọ́mí o, ẹ fún wa lówó àdúrà. Ìgbẹ́lẹ̀ tí máa mọ̀ pé Àlùfùlání yẹn alátẹnujẹ èèyàn ni. Ó ṣeé ṣe kó ti máa gbọ́ pé ìyá olówó wọn ó ń bóṣu, kó náà ti máa fò pé ah, nǹkan ni òmàkí di méjì kìíní bí ni máa ra jàlámíà títẹ̀ di mẹ́ta o, títẹ̀ di mẹ́ta o, máa ra jàlámíà, máa gba dọ́gì, máa tún fọgbọ́n lẹ́yìn tí bá ti ń ṣe dọ́gì lọ́wọ́, máa tún fọgbọ́n ta sí pé wá n tó ń gbà yìí ṣó dùn mọ́ àbí kò dùn mọ́ ẹ. Ìyá olówó yẹn báwo ni introduce ẹ̀ sí mi, ìyẹn ìgbà jẹ́ kí n bá a sọ̀rọ̀, jẹ́ ká bá ìyá olówó yẹn sọ̀rọ̀, introduce ẹ̀ sí mi. Ẹ̀wọ̀n ló ní ìyá olówó kan ẹ̀dẹ̀mọ́ pé ti bí dẹ̀ríkẹ̀ ìyẹn gọ̀, tẹ́ bá ti ń fún ní dọ́gì, ó lè kó gbogbo ilé ayé, ó lè kó léèyàn lọ́wọ́, ó lè mú gbogbo ilé ayé, ó lè gbé léèyàn lọ́wọ́. Tẹ́ bá ní mò ń purọ́, ẹ lọ bèrè lọ́wọ́ àlùjó. Tẹ́ bá ní mò ń purọ́ ní tí mo sọ yìí, ẹ lọ bèrè lọ́wọ́ àlùjó. Tẹ́ bá ti ń jù ní dọ́gì dáadáa, gbogbo ohun tó ní láyé lọ́run á gbé léyìn lọ́wọ́. Lẹ ṣe rí pé Fọlá Tinubu kò rérè jẹ, ìyẹn ò lè ṣe dọ́gì. Fọlá Tinubu ò rérè jẹ. Àwọn ọ̀tá bá ní pé àlùjó jèrè, gbogbo iná lè máa sọ pé bẹ́ẹ̀ ni, gbogbo iná lè máa sọ pé bẹ́ẹ̀ ni, àlùjó jẹ kinní kan èrè náà ń pè é. Àlùjó lè ṣe dọ́gì. Gbogbo náà lè la mọ̀ pé àlùjó ní dọ́gì lọ́wọ́. Ọmọ rádaràda yóò nìdí nsìn. Gbogbo náà la mọ̀ pé àlùjó ìyẹn ní dọ́gì lọ́wọ́. Àmọ́ Fọlá Tinubu tó forí ẹ̀ gbowó, ìyẹn ò ní dọ́gì lọ́wọ́. Ìyẹn ò ní dọ́gì lọ́wọ́. Ẹnu nìyẹn níbi ìtajà kàrà. Tó bá ti ṣẹnu ṣọṣọrọ síwájú, gbogbo problem tó nílé ayé ti parí. Ẹnu ní Fọlá níbi ìtajà kàrà. Tó bá ti ṣẹnu ṣọṣọrọ yẹn bí ti ṣàkùrọ̀, ó ti tán. Ìyẹn ò ní dọ́gì tó kò rí nǹkan kan jẹ́. Èmi ni mánéjà, mánéjà náà ní dọ́gì. Kọ́kọ́ fura bisikíìtì onítẹ́ńkọ̀bọ̀ fún, kọ́ dẹ̀ promise ẹ̀pọ́n máa kọ́lé fún, ó parí. Promise and promise yìí náà ni. Ìyẹn náà ní dọ́gì. Bóyá lẹ́gbàá ni ìbá tún gbádùn dáadáa. Ṣé mo pé lẹ́gbàá integrity pọ̀ fún bàbá. True sayer of our time. Ìyẹn ọ̀gbá rédèrèdè. Ìyẹn tiẹ̀ hate bí insult. Ìyẹn owó òjọ́ lójú.
So ìyẹ ká ní pé yẹn náà fẹ́ ká ní yẹn náà play along ni, ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbẹ́ pé Lẹ́gbàá ti ní private jet. Ìyá olówó bẹlẹ́gbàá pé wá ṣe doggy, ká máa da owó lé ẹ lórí bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Ìyá olówó ó ń bẹlẹ́gbàá pé wá ní wá jọ bó tiẹ̀ ra jàlámíà, àní wá ṣe doggy kí n máa dáwó lé ẹ lórí bí ìṣẹ̀kẹ̀rẹ̀.